Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akíwọ̀n ìlú ìfẹ̀tà Ọlọ́run káàkiri àgbáyé pátá pé tẹ́ fi ń wò ní fọ́, èyí tẹ́ fi ń gbọ́ òní láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Lẹ́nu àná sóní, mo rí fọ́nrán kan tó ń jà nàìnàì lórí ayélujára nípa àáfàá Buhari ọmọ Musa àtọmọ ike Ọlọ́run dẹrin kan tó náà sì wá sí. Mo rò pé ohun tó ṣẹlẹ̀ ni pé Buhari ọmọ Musa ó lọ sí agbo wáàsí, ọmọ títí ní kan náà tóun náà jẹ́ àáfàá òun náà lágbo wáàsí. Nígbà tí wọ́n á dágbo wáàsí tí Buhari dé, wọ́n wá fún ọmọ òun ní mic kó ṣe wáàsí, kí Buhari ó ṣe wáàsí. Ọ̀rọ̀ wá bí Buhari ọmọ Musa nú. Nígbà tó ọmọ sọ̀rọ̀ tán, Buhari ọmọ Musa náà wá sọ̀rọ̀. Mo sáré ká play, kí n sáré play ọ̀rọ̀ táwọn méjì sọ, ká sì wà dára lẹ́kọ̀ọ́ lórí ẹ̀. Ní tí wọ́n fẹ́ sọ ìran Yorùbá dì, ajá gbọ́rọ̀ táwọn méjì sọ.
Gbàgbọ́ pé má ṣe dìtẹ̀ mọ́ èèyàn, má sí láàrin àwọn tí ó mọ dìtẹ̀ o, ṣùgbọ́n gbàgbà òru wọ Ifá kò gbọ́ kìlọ̀. Nínú Ifá, kéèyàn rúbọ Ifá á túmọ̀ sí pé kéèyàn gbọ́ kìlọ̀. Bíbélì kan fẹsẹ̀ múlẹ̀ pé ìgbọ́ràn ó sàn ju ẹbọ rúrú lọ.
Ìgbọ́ràn ó sàn ju ẹbọ rúrú lọ.
Ìfetísílẹ̀ sì sàn ju ọ̀rá àgbò lọ. Fún ìdí èyí, kéèyàn rúbọ Ifá ó túmọ̀ sí pé kéèyàn gbọ́ kìlọ̀. Gbàgbà ò gbọ́ kìlọ̀, rúbọ Ifá. Wọ́n wá dìtẹ̀ yọ ẹ̀gbọ́n rẹ̀ ọlọ́ka odò kúrò nípò wa. Kàkà kí wọ́n wá fi gbàgbà tó fi jọba, wọ́n dẹ àrùn sí i, wọ́n dẹ láìsàn, wọ́n wá wọ́n ní pé wọ́n sọ di adẹ́tẹ̀. Ẹ mọ̀ pé adẹ́tẹ̀ ò sì kí ń gbé ní àárín ìlú, inú gbé adẹ́tẹ̀ máa ń gbé. Báyìí ní gbàgbà ṣe bínú gbanúgbó lọ, tó sì sọra rẹ̀ di koríko lẹ́gbẹ̀ẹ́ ilé ìjọdọ̀. Báyìí ní gbẹ̀yìn àwọn olókẹ̀sán rẹ̀ ni o. Ọ̀tẹ̀ ń bẹ láàrin ìyálé síyàwó, ọ̀tẹ̀ ń bẹ láàrin àwọn mọ̀lẹ́bí o. Tí kì bá ṣe bẹ́ẹ̀ ni wọ́n dìtẹ̀ ànábì o.
Sallallahu alayhi wa sallam.
Tó yẹ kí Abuja àti Abu Lahab kí wọ́n máa dìtẹ̀ ní tá a ti torí ẹ̀ dáyé adára táwọn ọ̀jọ̀gbọ́n jùlọ ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ṣé wọ́n máa dìtẹ̀ rẹ̀ ni? Ṣé rí ọ̀tẹ̀ Abu Lahab sànàbì ó tún sàn lórí ìyàwó rẹ̀. Débi pé ìyàwó rẹ̀ ó máa ń ṣe sànàbí ànábì káàkiri ni. Yóò máa rojú ànábì láì dáa. Ọlọ́run bá wọn náà wọ́n náà fi ní tàbátì àdá àbí làhábì wà tẹ́kù.
Ojú òrìn tiwa ṣe gbọ́ ohun tọ́mọ yẹn wí? Gbogbo ọmọ yẹn ṣe ń sọ̀rọ̀, ó ń bí Buhari ọmọ Musa nú pé ẹ̀pọ̀ ọmọ yẹn respect yẹ o, but ọ̀rọ̀ tọ́mọ yẹn ń sọ ó ń bí inú torí wípé nǹkan kan ṣe láàrin yẹn. Àwọn tó wà mẹ́rin sọ pé ọmọ yẹn làwọn fẹ́ gbọ́rọ̀ ẹnu ẹ̀, nípa ọmọ kékeré yẹn làwọn fẹ́ gbọ́rọ̀ ẹnu ẹ̀. Níta fi mọ̀ pé Islam, nǹkan ti Islam nìyẹn. Ọ̀rọ̀ táwọn yẹn sọ yẹn, ó wá bí Buhari ọmọ Musa nú. Islam ṣe nǹkan rẹ o. Ó kẹ́ wúrú ọmọ kékeré yìí sí nílẹ̀ Yorùbá, nínú àṣà àti ṣe ti wa, tí àgbàlagbà bá wà níbì kan, níbi tí àgbàlagbà ti ń sọ̀rọ̀ yẹn, tó yẹ kí wọ́n gbọ́ ọmọ kékeré lórí àgbàlagbà. Ṣùgbọ́n Mùsùlùmí ti gbàgbọ́ pé ọmọ ìmọ̀lẹ́ ọ̀làdínní ọjọ́ orí ògbé ẹ̀ ń bá ti já àáfà, bàbá ọba ni, bàbá everybody ni. Bàbá ọmọ kékeré ní síbáyìí lójú àwọn mùsùlùmí, bàbá Olúbàdàn ni, bàbá Rasheed Ládọjà, bàbá Rasheed Ládọjà, bàbá ẹ ti wáyà. Mùsùlùmí sọ fún mi pé ọmọ yìí bàbá ló jẹ́ sí Rasheed Ládọjà. Tó ibi tí àwọn bàbá ń bá wà ní ìsìn báyìí, wọ́n ní gbọ́dọ̀ sọ̀rọ̀, àfa àbọ̀bá ló sọ̀rọ̀. Ọmọ ojú wa lọmọ eléyìí. Tradition wa, culture wa, àṣà wa àti tọ́bọ̀ lójú àti fẹ́ yí padà. Ṣùgbọ́n nǹkan kan tó wá wà ní wípé kò sí bẹ́yìn ó ṣe wù wọ́n, bẹ́yìn ó ṣe ṣàṣàlásà tí ò ní yọlẹ̀. Òun wá ló fà á tí Buhari ọmọ Musa fi sọ̀rọ̀. Bàbá Mọ́rísà ò kórìíra ọmọ yẹn o, ṣùgbọ́n ó ń dùn ún wípé òun gẹ́gẹ́ bí Yorùbá, kágbàlagbà wà níbì kan kí wọ́n wá ní kọ́mẹ́kẹ́ sọ̀rọ̀. Ojúgun ní mọ́ síwájú nípa kan tẹ̀lé. Ẹja gbọ́n tí Buhari ọmọ Musa wí. Ọ̀rọ̀ náà dùn, ó fẹ́ ké. Kẹsàn-án tí mo fẹ́ mọ yẹn gbọ́ wí yẹn gan ni mo fẹ́ lò. Bí ó ṣe pé ìbá Yorùbá ṣe wùwà bá ṣe ronú, ó jẹyọ láàrin yẹn. Bóòlù àgbàlagbà tó fẹ́ kí ó sì wà níbì kan Ẹ wàá sọ wípé kọ́mọ eke ó síwájú, kágbàlagbà ò tẹ̀lé. Ókè sí ó ti wá ń dùn ẹ̀yin náà, ẹ̀yin tẹ́ jẹ́ mùsùlùmí, tẹ́ ń gbẹ́sìn olórí ibùdó lórí náà, tẹ́ ń ká àwọn ọmọ kéèké yìí kéwú, àwọn tó wà tó yẹ kó wà school, tẹ́ ń kọ́ wọn kéwú. Kí lọ́jọ́ orí eléyìí? Ọmọ tó sì parí secondary school, ó wá ń dùn ẹ̀yin náà ní ìsìn pé ah, ẹ ti ṣàṣìṣe. Ọmọ tó yẹ kẹ́ ẹ kọ́ níwà, kẹ́ ẹ kọ́ láṣà, béèyàn ṣe sọ̀rọ̀ bá àgbàlagbà sọ̀rọ̀, béèyàn bẹ́ẹ̀ ṣe é ṣe, ẹ lọ kọ́ ń kéwú. Ó wá kéwú tán ní ìsìn báyìí, ẹ̀yin bàbá rẹ̀ náà ló tún wá fi ń tẹ̀ lójúmọ́lẹ̀, ẹ̀yin àgbàlagbà ló tún wá fi ń tẹ̀ lójúmọ́lẹ̀. Ó wá ní tọ́dá ànábì wa Muhammadu, òun ni òun lẹni akọ́dá tí ọ̀gá ayé gbà fún tí kíní kankan nìkan, torí àdàbí Muhammadu látòrí ẹ̀dá lé ayé ànábì ọjọ́ láyé kan ti dálé ayé ìjọba bí ànábì tọ́sọ̀ ànábì ìdálé ayé. Èmi ò sì wà láti fọmọ eléyìí lẹ́sìn kan bọ́. Ìwà tó ṣẹlẹ̀ láàrin yẹn tí mo fẹ́ kí gbogbo kẹ́kọ̀ọ́ ni pé Yorùbá, ìran Yorùbá, ìran káàárọ̀ òjíire, aláṣà, aníṣe, gbogbo tẹ́ wá ti yá ń ṣe tó wá ti ń tako ìṣe yẹn, yóò àmọ́ ẹwọ ẹ̀yin tẹ́ wá dalẹ́ náà wá padà ń dùn yẹn. Ẹgbọ́n tí Buhari ọmọ Musa sọ, ẹ mi rí ẹni pé bọ́mọ sì sọ̀rọ̀ ṣáájú rẹ̀ ó dùn. Àṣà Yorùbá tẹ́ ní tẹ́ fẹ́ gbélé abẹ́ yẹn, tẹ́ fẹ́ parun yẹn, ó ti wá ń pa yín náà lára ní ìsìn. Ẹgbọ́n tí Buhari ọmọ Musa wí.
إلى الأمام كطير لا يصيبك ما أصاب فرعون بعد الرفع والنعم، أصاب فرعون بعد الرفع والنعم.
Àníjọ́rọ̀ wa pọ̀ torí pé ìṣe ìlú nìdàlú.
Bẹ́ẹ̀ni.
Ìṣe ìlú òun nìdàlú. Àáfàá tí ọ̀rọ̀ rẹ fẹ́ torí ẹ̀dá abẹ́ tẹ́ǹtì sí méjì, àwọn ò gbé máìkì fún ẹ̀yìn ọ̀dà wa.
Ṣé ẹgbọ́n tó wí? Ó ní àáfàá tí ọmọ àáfàá kékeré yẹn, ó ti pé awuyewuye sí lọ lábẹ́ tẹ́ǹtì, ó ti pé awuyewuye sí lọ lábẹ́ tẹ́ǹtì wípé àwọn ọmọ ẹ̀yìn Buhari ti ń kún pé bó ni àáfàá Buhari ọmọ Musa ni wọ́n sì wà lábẹ́ nínú nípa ní agbo tí àgbẹ̀ máìkì fọmọ kékeré. Òun bá wá fi wá ní ìṣe ìlú ní dáàlú. Ó tún kò Yorùbá tì, ìṣe ìlú ní dáàlú, ìṣe ìlú ní dáàlú. Àáfàá tí awuyewuye fẹ́ tó yẹ wà lábẹ́ tẹ́ǹtì, ẹ̀yin ó gbé máìkì fún, ẹ̀yin ọmọ lọ bòmíì. Tí ẹ wá bẹ̀ nítorí kẹ́lẹ́ bá lọ bòmíì ni. Àṣà alárúbáwá tá ẹ fẹ́ gbélé wa lórí nìyẹn. Yorùbá aláṣà àníṣe, ó ní bá a ti wùwà. Àṣà tẹ́ wá fagídí kọ́ wa yẹn sìn, ẹ̀sìn tẹ́ fagídí kọ́ wa yẹn, ó ti wá ń pa ẹ̀yin náà lára, ó ti wá ń takò jọmọlúwàbí yín pé a bó lẹ́sìn wà bí kan tọmọ eke wà síwájú tí wàá mọ̀ sọ̀rọ̀. Ó ti wá ṣe ń pé ìtìjú kò ṣeé ṣe kó mọ̀ ká kan mọ́yàn lọ. Ìtìjú kò ṣeé ṣe kó mọ̀ ká kan mọ́yàn lọ́wọ́. Pé kéèyàn máa jẹ̀ka, pé kéèyàn máa ọrí, ó ti wá ka mọ́ igun, kò sì fẹ́ sọ̀rọ̀ sí ọmọ òun káwọn èèyàn mú dání. Iṣẹ́ àlú níṣẹ́ ìlú, àfáà tẹ́ fẹ́ torí ẹ̀ gbọ́rọ̀, òun náà ti wà níbí, ó sì ti sọ̀rọ̀ ẹ̀ gbọ́, á gbé máìkì padà fún un. Ẹsẹ̀ bẹ̀rẹ̀ sí ni ẹ̀yin àfà, ẹ padà ṣẹ̀sìn àwọ́rò. Ẹsẹ̀ bẹ̀rẹ̀ sí ni ìwọ náà rí pé tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn ó ta kọpọlọ. Bọ̀ nígbà tẹ́yìn káwọn ọmọ yéèké lọ lé kéwú, tẹ́ẹ̀jẹ̀ wọn lẹ́kọ̀ọ́ wèé, tẹ́ẹ̀jẹ̀ kí wọ́n lẹ́kọ̀ọ́ ayé, ẹ mọ̀ pé yóò pa yín lára ṣá, tẹ́ẹ̀ pé yóò pa yín lára. Tẹ́ẹ̀ pọ́ ọmọ yéèké ń lẹ́kọ̀ọ́ tó yẹ kẹ́ ẹ kọ́, wọ́n ti gbé máìkì fún kó sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àgbàlagbà ń bẹ̀ ní ọ̀kan gbé fún. Àṣà Yorùbá ni kì í ṣe tó dàrú. Àṣà Yorùbá ni kò mọ̀ kó ṣe tó dàrú. Àìmọ̀jó ni kó lé ó máa jó, kálejò máa jó, kó lé ó máa wòran, ó lé ní jó lálejò wòran. Ojúgun ní síwájú nípa kọ́ tẹ̀lé. Tẹ́ pípa tó yẹ kẹ́ ẹ̀kọ́ ọmọ yẹn lẹ́kọ̀ọ́ tó yẹ kẹ́ ẹ̀kọ́ tẹ́ ẹ̀ lé ọmọ yẹn lọ́lé kéwú.
Yóò mọ̀ pé tóun bá ti wà bí kan, tágbàgbà wà mẹ́tò fẹ́ sọ̀rọ̀, tí wọ́n á ní kóun ò sọ̀rọ̀, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ni ẹ sọ̀rọ̀. Tó bá sọ pé ẹ̀yin bàbá, ẹ̀yin ni ẹ sọ̀rọ̀, àwọn bàbá ẹ tó wá jẹ́ gbàlagbà ní wàá sọ fún pé à ó yá, ẹ àgbàlagbà wà sọ̀rọ̀ pé ókè ráyè bó ti rí, ẹ jẹ́ n fún ọmọ mi láṣẹ kó sọ̀rọ̀, lọmọ ike tó sọ̀rọ̀. Káyọ̀kẹ́ báwọn ló ṣe rí ni tẹ́ ẹ fọmọ ẹlẹ́kọ̀ọ́, téèyàn fọmọ Yorùbá, irun tó ṣe yóò ní ṣẹlẹ̀. Kẹ́kẹ́ bó àní bínú ọmọ yẹn o, but wọ́n láì fàgbàfẹ́ nìkan ni ọjà yóò rójú. Ṣùgbọ́n torí wípé òun tí wọ́n ti mú káàkiri ayé, òun wà níbì kan, wọ́n wá ọmọ yẹn kékeré wọn á sọ̀rọ̀ ṣáájú òun. Ọmọ yẹn kékeré tí wọ́n á lè sọ pé yá, wọ́n gbé máìkì fóun. Ọmọ yẹn ò gbọ́n mọ́, ẹ̀kọ́ kéwú lẹ́kọ́ pé ẹ bá yẹ gbọ́ àwọn ajá nìkan mọ́ lẹ́kọ̀ọ́. Ẹ jẹ́ n gbọ́ fídíò yẹn tán.
Kọ́nà mo ti gbọ́ tẹ́nìkan ti ní torí ọ̀rọ̀ àbá kékeré wọn lọ́dọ̀ wọn wá ọmọ ọba ti wá. Yẹn ń gbọ́ gbogbo ẹ̀ báyìí. Àbáwọ̀ yọ̀dá máìkì fún nísìnyí, ẹ̀ yọ̀dá wa afẹ́sáré dé Fìdítì, àwọn àpadà wà gbà bá fi dé yóò ti parí ọ̀rọ̀ rẹ̀ tó fẹ́ sọ. So ẹ̀ lè gbádùn tí àfa fẹ́ sọ dáadáa. Ọlọ́run má jẹ́ lè yọjá sí ma.
Allah. Àmín.
Ṣé ẹ̀gbọ́n tí rìrì ó fẹ́ lọ́gbọ́n ẹ̀sùn rẹ̀, ó wá ní àti mọ̀ pé àfa kékeré yìí lè fẹ́ gbọ́, ṣùgbọ́n àwa afẹ́ ẹ̀ àgbẹ̀ báyìí fún yóò sọ̀rọ̀ tẹ́ gbọ́ dáadáa. Afẹ́sáyé fẹ́ David tí àwa padà wá, àwọn èrò tó wà mẹ́wàá dé dìde ni wọ́n wà jókòó fún wọn tí wọ́n fi lọ Fìdítì tó fi padà. Àwọn ò ní lọlé ẹ ó kò lágbo kan, ó wà lọ fá, ó sì padà wá, ó wá jẹun ní àwọn àní ṣe rí tìjú o, kò sí tìjú ó sì ní káyàn kan mẹ́rin lọ ìtìjú ká máìkì mọ́ bó ayé ọmọ Musa lọ ìgbà wíwó tó wò tó. Alẹ́ gbogbo ìwà Yorùbá, àṣà Yorùbá, ìṣe ìwà tẹ́fẹ́ parẹ́, ẹ̀yin lẹ́ padà jí ẹ̀, ìyá orí yín yóò ti bẹ̀rẹ̀ lẹ́sìn mọ̀ pé àṣà àti ṣe ibì kan èyàn tójú ẹ̀ mọ́lẹ̀ torí pé fẹ́ gbẹ́sìn ẹranko ga. Ẹ̀yin gbọ́ fídíò ẹ̀ tán.
Ọlá jẹ́ tuntun sọ Ọlọ́run.
Àmín.
Aláàjì wa ọlá ìyá ní ìjókòó yìí. Ọlọ́run bá wa ṣe dáadáa fún un.
Àmín.
Ọlá Kùránì làwọn.
Àmín.
Gbogbo àwọn jàǹkàjàǹkà lábẹ́ dẹ́ntì, ẹni tá a dámà, ẹni tá a dámà, ní tẹ̀ ń bá ń fi ọlọ́mọdà ṣe fún yín.
Àmín.
Ọlá Kùránì làwọn. Mo fẹ́ kẹ́ ẹ bá àìkú agogo lẹ́nu.
Àmín.
Mo fẹ́ ká fà yọ sọ̀rọ̀ dáadáa. Èmi gán bá mi àbí báyìí pé mo fẹ́ dé Fìdítì.
Allah.
Àmọ́ ńgbà tí màá fi dé, yóò ti parí ọ̀rọ̀ rẹ̀ tó fẹ́ sọ, tẹ́ gbádùn ẹ̀ dáadáa. Insha Allah. Ǹjẹ́ lẹ̀ mi mo fún aláṣẹ bẹ́ẹ̀ bí kò sọ̀rọ̀ dáadáa. Má sì kájú lọ ẹ́ lọ àwọn fẹ́ dé Fìdítì. Mo fẹ́ kí wàhálà, mo fẹ́ gbádùn rẹ̀.
Ṣé ẹ understand fídíò báyẹn? Àwọn èèyàn rí pé ó ti ń bínú, ẹ rí pé àwọn èèyàn yọjú lẹ́yìn ẹ̀ pé ẹ mọ̀ ti lọ ẹ̀sẹ̀ ẹ̀sẹ̀ sáà, wọ́n ti rí pé ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ bínú ni. Tẹ̀sí bóun lẹ fẹ́ gbọ́, ẹ kò fẹ́ gbé mi torí pé ẹ fẹ́ gbọ́ lẹ ṣe ní kó sọ̀rọ̀ síwájú mi. Ọmọ yẹn náà ti pé ó ti sọ̀rọ̀ bínú, ọmọ yẹn náà fi ń bẹ̀rẹ̀ pé tí wọ́n ti wá ṣe àbáyìí báyìí. Ẹ̀kọ́ tó bá yẹ kẹ́ ẹ fọ́mọ tẹ́ ẹ fún nígbà ó bá dójú tì, ẹ̀yin náà ni ó fi dójú tì. Àbíkẹ́yìn Buhari ọmọ Musa, ọmọ bu Àbíkẹ́yìn Buhari ọmọ Musa ó lè jọmọ yìí lọ lábíkẹ́yìn Buhari ọmọ Musa. Ṣùgbọ́n àwọn ọmọ yẹn, nígbà tó yẹ kẹ́ ẹ kó wọn lọ léèwé, kó wọn lọ kẹ́kọ̀ọ́, ilé kéwú lẹ kó wọn lọ. Kó tẹ̀jọ́ ọmọ yẹn náà fẹ́ gbọ́ náà, tẹ́tí rí àṣepọ̀ ọmọ yẹn náà fẹ́ gbọ́, tá a gbé máìkì ọmọ yẹn, ẹ̀yin àgbàlagbà lẹ́wọ́ kọ́kọ́ gbé fún ẹ wà jọjọ́ tẹ̀yìn ti ṣe wá sí bọ̀. Èmi ò sọ̀rọ̀ nípa wá sí òfò tẹ́ ń ṣe o, kò yẹn ò kàn mí o, bọ̀ mo ń sọ̀rọ̀ nípa ìwà ìjọmọlúàbí, ìjọmọ Yorùbá àtàtàlẹ̀ mi sọ̀rọ̀ lé lórí. Ẹ fi ẹ̀sìn yín, ẹ fi ń pa ìwà Yorùbá, ìwà ìjọmọlúàbí, ìwà ìjẹ́ Yorùbá, ìwà bínibí, ẹ fi ń pa. Ẹ wá ti bàjẹ́ bàjẹ́ bàjẹ́, nígbà tí ó wà padà wá bounce back, orí yín ló tún wá padà wá lé lórí, ló tún wá yí lé lórí. Ẹ wá ń bínú kò ń wá sí ẹ̀yin lọ fìdí tí ẹ padà wá. Irọ́, àwọn èèyàn jókòó ni ọ̀nà fìdí tí wájú náà gidi tẹ́ ẹ lọ sàṣàrẹ́ padà wá. Àwọn èèyàn ti wá rí pé ọ̀rọ̀ tó sọ ọ̀rọ̀ bínú ni. Nígbà tí àwọn èèyàn sọ pé ọmọ yẹn làwọn fẹ́ gbọ́, ó ní wàá pé òun ò gbé báyìí fọ́mọ. Ìwà àtẹgbẹ́, ìwà àti ẹgbẹ́ àbíkẹ́yìn rẹ, ẹ wá ń bára yín jà ń patí. Tí ọmọ ilé ìtọ́ ẹ kó sí wà secondary school, kó mọ kàwé rẹ̀, tó wá parí, tó wá kàwé tán, bí a yunifásitì lọ àbí poli.
Nítorí kẹ́ ẹ̀ expose ọmọ yẹn sí láti kọ́ ẹ̀kọ́ basic education, ọmọ yẹn ò ní. Ó sì wá ń pa yín lánàá ìsìn ibi tẹ́ ẹ bá lẹ̀ Yorùbá dénú. Ẹ̀yin àfa yẹn, ẹ̀ tẹ́ wà níṣẹ́ kankan mọ́, wáàsí gangan ẹ̀ rọ̀rọ̀ kankan sọ mọ́. Ọ̀rọ̀ tó gbọ́ ẹ̀rọ tó yẹn sọ, wọ́n ti ẹ̀sìn ọ̀tá ìsọ̀rọ̀ náà náà àwọn wà mẹ́jà wà já yín. Mo rí Làbíbù náà, Làbíbù ọ̀rẹ́ mi tó dé patí, ẹgbẹ́ àti ẹ̀gbọ́n tó wí náà, jẹ́ ẹ̀gbọ́n tó wí. Ó ní ah, Coaster tí mò ń lò 2024 model, kò sáfà tó nílò ẹ̀ ní wíwẹ̀. Wọ́n ní ó ṣe wáàsí sọ̀rọ̀ Coaster, wọ́n ní ó sọ ṣé wáàsí ni Coaster tí mo lò 2024 model, wáàsí wọ́n ní ó sọ sọ̀rọ̀ Coaster, wọ́n ní ó sọ. Ẹ̀yin ara yín gan ẹ̀ bọ̀ fúnra yín ní tí gbogbo wọn ti mọ̀ sọ tẹ́lẹ̀ ni pé ah, Farouk Oríjìpá ó ní jet, ó ní number one, ó ní kéde nìkan. Àwọn tí dọ́gbọ́n tàkùrọ̀ sínú Farouk bóde sọ ní Coaster 2024 model. Àwọn kìíní yóò rọrọ sọ mọ́, Islam ti tán. Kí ló kù tá a jẹ? Kí ló kù tá a jẹ ló kù tán bá kiri. Kí ló kù tá a jẹ? Kí ló kù tá a jẹ ló kù tán bá kiri. Ẹ wá wọ àtọdún táwọn bàbá yín, àwọn bàbá tó bí bàbá yín lọ́mọ, tí wọ́n ti ń bàṣà àti ṣe ìran Yorùbá, tó ti ń bàjẹ́, tó ti ń bàjẹ́, tó ti ń bàjẹ́. Ọlọ́run wá lẹ́yìn ọmọ ìsìn náà lẹ́fọ̀rí kò lọ́mọ ọmọ góńgóri imú yín, ọmọ tíntìnní, ẹ wá bá pà ní patí, ẹ wá jọ ń ta kàngbà bórí ìwọ bàrí ìbá tiẹ̀ pé ṣé ń gbà wọn gbé máìkì fún ọ, sẹ́gbẹ́ ọmọ inú rẹ ló yẹ kó mọ tàkùrọ̀ sí? Ṣé táìpù tó tọ́ Islam tẹ́yìn bó sì lè wà lórí yẹn, culture and tradition Islam rẹ practice, kò yẹ kọ́rọ̀ yẹn kó lè bí ẹnu nípa ọkọ̀ gbé máìkì fọmọ. Ẹ̀yin lẹ sọ pé àáfàá bàbá ọba, kò sí bí ọmọ, kò sí bí ọjọ́ orí yẹn ṣe lè tó, ẹ má ti jẹ́ àáfà, ó ti jù lọ. Táyọ̀ tó àáfà bàbá ọba, tí ìbá jẹ́ àáfà, ó ti ju gbogbo yẹn lọ. Dájúdájú ẹ̀yin àáfà, ó yẹ ká ẹ wà ní equal, the same level, kí owó yín wà nìyẹn náà. Tọ́yìn bá sọ̀rọ̀ síwájú ẹ̀kọ́ yẹ kó dùn ẹ̀ náà. Ṣùgbọ́n culture and tradition yẹn lẹ́yìn náà fẹ́ padà sí sìn wípé at least ọmọ yẹn tó tó àáfà ni, ṣùgbọ́n musa jù lọ, ó yẹ kó jẹ́ kó kọ́kọ́ sọ̀rọ̀. Tìgbà tí wọ́n wá tígbà tí Farouk òpònú yẹn lọ síwájú bàbá Ládọjà tó dà fáwọn àbọ̀ ọba, tí wọ́n sọ pé àfáà àbọ̀ ọba ni ní ìsìn báyìí, ọmọ yẹn náà àfáà ni náà. Tẹ ẹ táyì sọ pé ọ̀tọ̀ àfáà ló ga jù láyé, ẹ̀yin gbọ́, ẹ̀yin àfáà ikú ọ̀ ló yẹ kẹjọ wà. So tọmọ yẹn kéèyàn bá sọ̀rọ̀ síwájú ẹ̀kọ́ yẹ kó dùn ẹ̀. Tẹ́bí àṣà yín tẹ́ bàjẹ́ nù, ẹ̀wù tẹ́ bàjẹ́ dé nísìn, ẹgbẹ́ àbíkàn rẹ ìwà ń sọ̀rọ̀ kó tó sọ̀rọ̀, ìwà ń bí ọnú. The same level ní gbogbo ẹ̀yin àfáà jọ wà náà lọ́yìn bàbá everybody ń jókòó bí kan mílíọ̀ sọ̀rọ̀, ń ja pankẹ́rẹ́ lù ní àtọ́mọlé òjò wà mí kan, wọ́n wà ní ká sọ̀rọ̀, yóò àgbà máìkì, yóò fún máìkì, yóò ń ja pankẹ́rẹ́ lù kú lágbo. Sẹ́yìn ló fẹ́ ta Ọlọ́run wọ́n yẹn ń dalẹ̀ Yorùbá rú ni o, tó ń dojú àṣà ṣe wa gbolẹ̀. Olódùmarè sì ní dalẹ̀ irú gbogbo ẹ̀yin ọmọ àlè díẹ̀ díẹ̀ lójú yóò mọ̀ láàmú tá a sì ń fàyè rí ojú òní ayọ̀ ẹ̀ ló fẹ́ ta Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa, tẹ̀ ń gbádùn ètò wa, ojú òní wa tì láṣẹ Olódùmarè, láṣẹ Ọ̀fà. Ká tó lọ, iléeṣẹ́ Renix tí wọ́n ń po ewó àti egbò tí wọ́n ṣe lóyún tó jẹ́ tìbílẹ̀ tiwa pọ́nbélé. Àwọn èèyàn ra ewé àti egbò wọn, wọ́n sì ń kàn sára sí àkànṣe iṣẹ́ tí ó jáde láti iléeṣẹ́ wọn nípa ká fi ewé àti egbò ìbílẹ̀ ṣọmọ ayáyé rẹ̀ fún ẹnikẹ́ni tó bá dojúkọ àìlera kan àbí kejì tí kò rẹ́ni tí ó bá sọ. Nọ́mbà tẹ́ ń wò lójú fọ́nrán yìí ni ẹ pè wọ́n sí fún ẹnikẹ́ni tó bá nílò oògùn ìbílẹ̀ tá a fi ewé àti egbò ṣe. Láṣẹ lọ́dún ẹ̀ṣẹ̀ lọ́wọ́ fa orí tẹ́ fi ń wò nìfọ́ ìtẹ́ fi ń gbọ́ òní di láṣẹ lọ́dún ọ̀rọ̀ rẹ̀ fà mú kí wàlẹ́ làbọ̀rú làbọ̀yè bọ̀rọ̀ ìbọ̀ ṣiṣẹ́